Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Yorùbá Nation, no going back. Ọmọ Oníkòyí, yes. Ọ̀rọ̀ Yorùbá òkú ní sú mi, tèmi gan ò ní sú Olódùmarè ọba dániwáyé, torí iṣẹ́ tá a fi rán gúnugún òní kọ́ wáyé kọ́ wá jẹbọ, èyí tá a fi rán kàlàmàgbò ńkọ́ òní kọ́ wáyé kọ́ wá jòkó èèyàn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, ẹ ṣé, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń fọkàn bá mi lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lórí aago, àtẹ̀yin èèyàn tẹ́ ń fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lórí ibi tí nǹkan dé dúró nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ebi mo ti wí fún yín pé wọn ò ní jẹ́ tí yín ó di sí kọ̀ọ̀kan nínú wọn. Ọ̀rọ̀ ń bá rò máa rò fọ́, bí bá ṣe ń lọ ni wọ́n mọ ṣàlàyé ẹ̀. Torí pé ègbé ni fẹ́ni tá a fi ṣẹ́rán tó kọ̀ tí ò jíṣẹ́ o. Àwa akéwì tá ń bẹ nílẹ̀ Yorùbá àtóbi irun bíi igba. Èmi Ìkòyí akéwì nìkan ni mò ń ṣiṣẹ́ fúnra Yorùbá lọ́wọ́lọ́wọ́. Àwọn ẹni tó kù wọ́n ń bẹ lábẹ́ olóṣèlú níta wọn tí wọ́n ń gbowó ribiribi. Àmọ́ ṣe báwọn olóṣèlú ò pè mí ni, wọ́n kúkú ń pè mí, àtúbọ̀tán ni mò ń rò. Torí pẹ́ni tó bá fẹ́ràn ìran ọmọ Yorùbá kò ní torí owó kó sì tàràn ọmọ bàbá rẹ̀ lẹ́rú. Wọ́n ti bú mi bú mi pé ṣé wọn ráwọn akéwì tí ò tó tèmi tí wọ́n ti lówó lọ́wọ́ ni. Wọ́n lé mi Oníkòyí ọ̀kọ́lé, wọn ọ̀rá lẹ̀, wọn ò fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn, wọ́n lójú kan ni mo ti ń pò yiran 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 yìí. Ṣùgbọ́n mo wá jẹ́ ó yé wọn wípé níwọ̀n bá àgbà tẹ́mi ọmọ ènìyàn bá ti ń bẹ, ẹni Èdùmàrè bá kọ́ ilé mọ́ kọ́ mọ̀ sílẹ̀ mọ́ lórílẹ̀ èèpẹ̀ láyé, yóò padà wá ra lé àgbẹ̀ ìyanu ni. Ẹ jẹ́ àpàyàn tìǹà ká mọ́ bá ṣe ọmọ aládé lọ, torí pé yẹn gan ni gbòǹgbò ọ̀rọ̀ tí mo ń bomi rìn díẹ̀. Àwọn kan ń bú mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n ní kí n jáwọ́ nínú ìpolongo òmìnira Yorùbá. Wọ́n ní kí ni mo fẹ́ gbà níbẹ̀, kí n ṣàlàyé ká gbọ́. Mo wá jí ó yé wọn pé ṣé wọ́n ti bú mi tán ni, kí wọ́n sá máa bú mi lọ, kí wọ́n máa bú mi lọ, kí wọ́n máa bú mi lọ. Mo mọ̀ pé bí rọ́bà lọ lógún ọdún, òtítọ́ ó sì padà dé, ọpẹ́ ó yá, kí wọ́n máa bú mi lọ, ìdájọ́ ọba lókè ń bọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin ọmọ aládé o, gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá, Èkìtì, Ìjẹ̀ṣà, Ọ̀yọ́mèsì, etí yín mélòó o? Ọyẹ́ tẹ́tí yín kí n fún láwọn ọ̀rọ̀ àṣírí ńlá. Alẹ́pẹ́ja lọ́mọ abádé kọ́ lọ jẹ́ akàn, a sì lè pákàn ní ọ̀jẹ́ tọ́jẹ́ pẹ́ja náà ní ọ̀padà bá dé. Lọ́la adániwáyé, ìran ọmọ Yorùbá òkú ní tẹ̀rí wọlé lọ sábẹ́ omi. Ìyá ọlọ́mọ ọyẹ́ ẹ̀fọ́mọ ní fìdí bọ́tù ní kíákíá kó lè jẹ́ arétí gbọ́n tọ́lálẹ́ kan tún mú bọ̀ nírìn àjò. Ọmọ Yorùbá, ẹ ronú o, ẹ fura kíkó wọ́ lọ dààmú règírí, nítorí pógun ń bọ̀, ogun ò ní pẹ́ dé. Ẹ kú ojú lọ́nà fógun Fúlàní kẹta, gbogbo yín pátá ẹ máa múra dógún. Àfi ká bẹlúwa ká má ṣe rógun nílẹ̀ Yorùbá mọ́, kóhun gbogbo lọ lálàáfíà. Torí pé àwọn alákatakítí ti wọlé kanlẹ̀ sílẹ̀ Yorùbá pátápátá o. Wọ́n ti wá ń lọ bo àwọn nǹkan kan mọ́lẹ̀ sí gbogbo orígun ilẹ̀ Yorùbá. Àwọn nǹkan ọ̀hún ni ó máa ba gbogbo agbára tá a ní jẹ́ nílẹ̀ Yorùbá pátápátá. Níjọ́ ogun bá wá dé, gbogbo alágbára ọmọ aládé ọkàn rí pàgbára ń domi ni. Èmi ń ké o, ẹ̀ bá ronú lórí ọ̀rọ̀ mi wò kómi ọmọ lọ wọ̀gbìn látẹ̀yìn. Gbogbo pàkúté tí ń dẹ fúnra ọmọ Yorùbá, àṣírí wọn ti ń tú sáwọ̀ ọmọ Yorùbá lọ́wọ́. Wọ́n ti dẹ páńpẹ́ kiri orígun ilẹ̀ ọmọ aládé kí wọ́n ó síná bolẹ̀ lókù. Ọmọ aládé, ẹ fura, ẹ má finá sórí òrùlé kẹpẹ́ fẹ́ lọ sùn níyẹ̀wù. Èyí tẹ́ ẹ bá rí nínú wọn tí ń sọ̀kadà gbòòrò, ẹ rí pọ́kadà wọn ló dínwó sí tàwọn ọmọ Yorùbá. Bọ́mọ Yorùbá bá lóun gbàpò kan, àwọn lè ní ẹ mú wàsó wá ní kíákíá. Wọ́n lè gbé yín dénú ọdẹ yín ní wàsó kọ̀ọ̀kan wọn. Ìgbà tó jẹ́ pé wọ́n kàn fẹ́ fi sálámì ibi táwọn ọmọ aládé ń gbé ni. Wọ́n fẹ́ wọlé sáàrin àwọn ọmọ Yorùbá tán kí wọ́n lè mọ bí a kù sí kó tó di pé wọ́n á síná bolẹ̀ láàjìn. Tẹ́ ẹ bá ti wà nínú àpéjọpọ̀, ẹ máa ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, torí wọ́n lè máa fọ̀rọ̀ wẹ́nì kọ̀ọ̀kan lẹ́nu wò. Wọ́n lè ní ẹgbọ́n náà, gbógun Fúlàní àti Yorùbá bá dé, ọ̀nà wo lẹ rò pé Yorùbá lè gbà láti fi ṣẹ́gun ọ̀hún? Tẹ́ ẹ bá ti jábọ́ sí wọn lọ́wọ́, a jẹ́ pé ẹ ti ràn wọ́n lọ́wọ́ nu lórí alámí tí wọ́n ń ṣe. Gbogbo ọmọ aládé tí ń gbọ́ mi káàkiri, ẹ jẹ́ á máa wojú ilẹ̀ wò ká tó sọ̀rọ̀. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed tí jẹ́ Tinubu, ẹ fura. Mo fẹ́ kẹ́ ẹ rántí ohun tó ṣẹlẹ̀ sí MKO Moshood tí jẹ́ Bíọ́lá ń jọ́ sí. Wọ́n ta Bíọ́lá sí.
Túbú níjọ́sí níjọba bá fi padà sọ́dọ̀ wọn. Àtìgbà náà ló yẹ kọ́mọ Yorùbá ó ti láròjinlẹ̀ lórí òṣèlú Nàìjíríà. Ara ń fún mi wípé orin táwùsá àti Fúlàní ń kọ fún Aṣíwájú Bọ́lá Ahmed lọ́wọ́lọ́wọ́ ó ní wípé a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kún ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kún ẹ̀wẹ̀lẹ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá tí ń sátẹ̀lé wọn lẹ́yìn kíjokíjo, ijó oníjó bàtà làwọn ń jó sí lọ́wọ́lọ́wọ́. Máa jó lọ mò ń wẹ̀yìn rẹ lórí táwùsá ń kọ. Ọ̀rọ̀ èmi kò yí akéwì ń padà bọ̀ sínú ìwé ìrántí tó bá yá ẹ lọ kọ déètì òní lẹ̀. Àwọn Fúlàní ń dọ́gbọ́n, wọ́n fẹ́ tan gbogbo alágbára nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ tan gbogbo wọn gòkè odò tán. Wọ́n á ti jẹ́ wọ́n dàrin gbùngbùn odò káfárá ó tó já. Tí wọ́n bá ti tan gbogbo alágbára ọmọ aládé wọmi lọ, ọwọ́ bàrán Yorùbá nu, ó di kí wọ́n tún máa fi wá jẹ kó. Kékeré la sì ti pẹ́ ká àrókò, tó bá dàgbà tán kò ní ṣe é gé mọ́. Ọmọ Yorùbá ẹ ronú, ewu wà lọ́nà. Aṣíwájú Bọ́lá Ahmed tí jẹ́ Tinubu, kẹ́ ẹ pẹ́ láyé kánrin kéṣe, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ dàgbà bí ara kan òkè ọ̀hún tó gbogbogbò tó dọmọ owú, tọmọ owú jẹjẹjẹ nígbà ń tọ́ dọkínní. Tọ́ra wa ò lè gbèrò pé kẹ́ ẹ kú lásìkò yìí o, torí pé bàbá ọmọ aládé náà lẹ́sìn jẹ́ lọ́jọ́kọ́jọ́. Ṣùgbọ́n o, àwa ń pògùn òróró kọ́ lọ́jọ́ ó dé. Ìjọba tún padà bọ̀ sọ́wọ́ Haúsá nù, ó tún di gbére. Bátìkú náà bá tún wọlé ààrẹ òṣèlú, ọwọ́ Fúlàní náà la padà sí. Kí wàá la lè ṣe tá a fi lè jàjàbọ̀ ń bẹ̀. Yorùbá Nation náà lọ́nà ìyè, òun la lè ṣe. Orílẹ̀-èdè ọmọ aládé náà la lè gbé kalẹ̀. Gbogbo ẹ̀yin aṣáájú wa, ẹ jẹ́ á ronú lórí ọ̀rọ̀ yìí kó tó pẹ́. Ẹ rántí ohun tí ń tán lọ́dún eégún ọmọ alágbà ọ̀rá kàràjẹ̀kọ. Ohun tí kò wá bá ṣe lónìí ìtàn lọ́jẹ́. Ẹ jẹ́ àṣàyèrè ká lè gbẹ̀san re, ìtàn ń bọ̀. Yorùbá Nation náà là wá ń fẹ́ o. Tá a bá wá rẹ́nikẹ́ni, èèyàn kéèyàn ṣẹranko ń ṣènìyàn tí bá ń sọ pé ṣubú ọmọ Yorùbá lòun fẹ́, tílé tó kó rẹ̀ ní ó dàrú pátápátá, tẹ̀bí tará taya tọmọ rẹ̀ ní ó forí jágbó lọ. Àmẹ́ni tó bá sọ pé lọ síwájú ọmọ Yorùbá lòun fẹ́, títí láyé rẹ̀ ó dùn. Àṣẹ. Yorùbá Nation náà là ń fẹ́ o. Ọyẹ́ ẹ̀jẹ̀ akéde ọ̀rọ̀ yìí káàkiri, kékulé ó gbọ́ kí wọ́n wí fún toko, káwọn àdán ó gbọ́ kí wọ́n lọ rò fóòbẹ̀. Ẹ wí fún wọn nílùú Èkó, kẹ́ ẹ wí fún wọn nílùú Àbújá, kẹ́ ẹ tó darí lọ sábẹ́ Olúmọ, kẹ́ ẹ wí fáláké, kẹ́ ẹ wí fọlọ́wọ́ òwú. Ẹ sọ fọ́mọ Ẹ̀gbá ilé àtẹ̀gbá oko, bẹ́ẹ̀ bá wí fárẹ́ Ẹ̀gbádò, ará Ẹ̀gbá òkè ọ̀nà ńkọ́. Bẹ́ẹ̀ bá wí fún Gbàdúrà, ẹ rántí ìlú dùn. Gbogbo ilẹ̀ Ìjẹ̀bú pátá ní kéde ọ̀rọ̀ Yorùbá Nation dé, kẹ́ ẹ tó borí lé ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé. Bẹ́ẹ̀ bá dé Ọ̀yọ́ Aláàfin, ẹ jẹ́ àwí fún wọn pé tọmọ aládé ní ọ̀ṣẹ́. Ẹ délé Ládìgbòlù ọba, kẹ́ ẹ délé Aláàfin Àtìbà. Ẹ rántí ọmọ ọba tí ń jẹ́ Sòókò lójú, kẹ́ ẹ délé Adéyẹmí ọba, kẹ́ ẹ sọ̀rọ̀ Yorùbá Nation láàfin. Èrò tí ń ròkè ìdìgbò kọ́ lọ sọ̀rọ̀ Yorùbá Nation níbẹ̀. Bẹ́ẹ̀ bá délé ṣàyẹ̀wí fọ́ wá nílé Ọbọ̀kún Ìjẹ̀ṣà mọ́dọ̀ pànàdà. Èrò tí ń relé aró kọ́rán tìlú Òṣogbo nílé ọmọ atẹ́wọ́gbẹja. Ẹ sọ̀rọ̀ Yorùbá Nation bẹ́ẹ̀ dèdú Ọ̀ṣun, bẹ́ẹ̀ bá dẹ́dẹ́ ròyìn fún tìmì. Ìdó mẹ́sàn-án ni mo gbọ́n parẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo rẹ̀ ní kéde ọ̀rọ̀ Yorùbá Nation dé. Ìdó tèkó ẹsẹ̀ yẹn lé ní Ìdó àní, Ìdó fábọ́rọ̀, Ìdógbè, Ìdó àràpà, Ìdó mìnàsì, Ìdó Ìjẹ̀ṣà. Ọ̀kan ń bẹ tí wọ́n ń pè ní Ìdó àjìnàre, ọ̀kan tó kù ní jẹ́ Ìdó Ọ̀ṣun, òun gangan nìdó onígbó ẹja kìkì ọ̀kasà nílẹ̀ ẹ̀bẹ̀. Ẹ wí fún wọn nílòkù, Ẹ̀rìn, Ìfọ́n, ẹ má gbàgbé òré, èékànṣe alàgbà ńkọ́. Bẹ́ẹ̀ bá dèlú Kírun, ẹ jẹ́ àwí fún wọn pé tọmọ aládé ní ọ̀ṣẹ́. Èrò tí ń rèjì ẹdẹ, ẹ lọ ròyìn Yorùbá Nation níbẹ̀. Ẹ rántí Ògbómọ̀ṣọ́, Òṣoògùn, Akétu, Ìpẹ́tù, Ìpẹ́tùmọ̀dù, Ọ̀yàn, Ìwọ ọmọ olódò ọba ńkọ́. Ẹ rántí Ìkirè nílé ọmọ ewúre níbi tẹ́ ń gbé fi dòdò mú kọ, ẹ sọ̀rọ̀ rẹ̀ dé Ìgbẹ́tì. Ẹ rántí Fìlítì kẹ́ ẹ tó darí lọ sílé Ifẹ̀ òye lágbo nílé Àbútẹ́ní, Àbútẹ́ní onífẹ̀ ọ̀ọ́ni, Àbú onífẹ̀ òòrì. Ẹ kéde rẹ̀ dé Mọdákẹ́kẹ́, Òde Òmù, Ifẹ̀ wàrà kẹ́ ẹ tó borí lè lọrin Àfọ̀njá. Ẹ kéde rẹ̀ dátura, Dọ̀nfìyàn, Ìdágbó, Ìdáṣẹ̀, Òòró, Ìlúdòró, Ìgbèrí, Ìrágbérí, Ìlọta, Òkùkù. Ẹ kéde Yorùbá Nation lọ́fà. Kẹ́ ẹ tó darí lọ sílùú Oǹdó, ẹ sọ̀rọ̀ Yorùbá Nation láàfin Àdìmúlá Òṣèmọ̀wé. Kẹ́ ẹ wí fún wọn lákùrẹ́, Àkúrẹ́ ọmọ olóyè.
Mẹ́kùn, ẹ sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ dádó, Ìkọ̀lé, Èrìgìyàn, Ìyàn Èkìtì, Ọ̀wọ̀, Ìgàn, Ìlúpéjú, Ayégún Èkìtì, ẹ kéde rẹ̀ dé Òkìtìpupa, ẹ sọ̀rọ̀ Yorùbá Nation dé Ìsẹ́yìn. Ẹ rántí Òkè Gbó, Òkè Ehò, Èrìò, ẹ kéde rẹ̀ bẹ́ẹ̀ dára mọ́kọ́, ẹ sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ bá wà ní Kábà. Tẹ́ ẹ bá dé Kogi, ẹ rántí Mọ́gbà, kẹ́ ẹ wí fún wọn ní Kòyí ilé, ẹ wí fún wọn nílùú Ìlá, Èjìgbò, Ìrágbìjí olókè méjì ńkọ́. Tẹ́ ẹ bá ti délùú Awó náà, ẹ jí ó yé wọn. Ẹ rántí Owódé pẹ̀lú Ọ̀ṣúnjẹ́là, kẹ́ ẹ tún wá jí ó yé wọn níjẹ̀bújẹ̀ṣà. Ẹ pariwo Yorùbá Nation kí n gbọ́ sétí o. Yorùbá Nation o. Ẹ pariwo alálẹ̀ Oòduà kí gbogbo lẹ̀ omi títìtì. Alálẹ̀ Oòduà o. Ẹ tún pariwo Yorùbá Nation lẹ́ẹ̀kan sí kórí gbogbo ọmọ aládé owú jọjọ. Yorùbá Nation o. Yorùbá Nation náà làwa ń fẹ́ o, tẹ́ ẹ bá gbọ́ kẹ́ ya gbà bẹ́ẹ̀. Ọlálékan ẹ̀sọ́ ni mí kò yí ogun ọmọ àgbọ̀nyùn. Èmi nìjì líle tí ká sọ lórí ìkọ́. Omi ata ni mí tó dúró tìkanra tìkanra. Epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọ́ba pèdè ní gbogbo lẹ̀kílẹ̀. Mo ké máralé, aráalé ń sá kíjokíjo. Mo wọ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo kéèyàn sì sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró. Mo lọ́sọmọ́dì, mo tún gbàbọn lọ́wọ́ ojo. Mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Ẹ̀ṣọ́ Ìkòyí tí ò rí kúsá, ẹ̀ṣọ́ Ìkòyí arógun mọ̀fì tìbọn ṣe. Yan bí lólú ọlọ́ta ẹ̀gbin, èmi lọ́ọ́ máa lérí ikú kángun ó tó ń poro wọ́dù ọlọ́tẹ̀. Èmi ní Ìkòyí ẹ̀ṣọ́ tó torí owó orí tó fi pọ́npọ́n fànà rẹ̀ lórí. Ẹ̀ṣọ́ tó bímọ méjì tó lù kan pa, tó torí ìbàǹtẹ̀ tó sọnù fàyà rẹ̀ jóògùn. Àbọ̀ rèé tó nílé tàlejò, ká máa kíra wa pa ó fi re pàdé. Rọ́jú jẹ rọ́jú mù ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìílẹ̀dógún. Kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Ẹ̀bì títí ń yapọ̀ tá ìran Yorùbá. Àlùjànnú òkè tí ń yapa láìgbọ́ràn.